Hello, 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 ìwọ mò ń bá wí mọ́wọ́ ẹ̀yìn dúró ná. Ṣé wọ́n fẹjọ́ ẹlẹ́jọ́ ṣe ẹ́ ni? Ẹ́n? Ṣé wọ́n fi ṣe é ni? Ṣé wọ́n fẹjọ́ ẹlẹ́jọ́ ṣe é ni? Ẹ́n? Èké is my hobby. Ẹjọ́ ẹlẹ́jọ́ is my ministry. Ṣé wọ́n fi ṣe é ni? Ẹ́n? Ẹ̀yin náà ni. Bọ́n wí ẹ̀yin náà ni. Ṣé wọ́n fi ṣe é ni? Ah ah! Rédíò Lagos. Ah! Ẹ dákun ò díẹ̀díẹ̀ o. Wọ́n ò rán yan o. Ti yọ ọba àwọn. Sáró rọrọ ẹjọ́ ẹlẹ́jọ́. Bẹ́ẹ̀ bá níṣẹ́, ẹ lọ síbi tó ti ń bẹ̀gẹ́. Tẹ́ bá sì lọ, ẹ lọ wá nǹkan ṣe. Ah! Ìwọ náà yẹ ìwọ mò ń bá wí, wọ́n wẹ̀yìn, ìwọ gangan ni. Ah! Kí ló dé gan? Ṣé wọ́n fi ṣe yín ni? Ah! Ó ga o, ó ga pọ̀ o. Ah! Kí ló kan rú àwa ẹ̀ gan? Àjọkẹ́ Àdè, kí ló kan rú àwa ẹ̀? Ó mọ̀ràn yàn o, wọ́n ló mọ̀.